Òkèlè gbígbẹ, òkèlè gbígbẹ ẹ ò pẹ̀lú ìdùnnú ó lóore ju iyán ọbẹ̀ òsíkí, iyán pẹ̀lú ọbẹ̀ òsíkí àti ẹran àgbẹ̀ tó máa jẹ́ ìbànújẹ́, tó máa wá lọ padà di oúnjẹ ìbànújẹ́ fúnni lọ. Ọ̀pọ̀ àfáà ń jẹ oúnjẹ iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí tó dáa tó dọ́sọ̀ àti ẹran ìgbẹ́ gidi pẹ̀lú àbùkù. Èmi lélẹ́yìí, mo wà nù ilé mi, mo wà nílé mi, mo mú mo ra ń fi yúgọ̀tì tẹ̀ mi ṣàyọjú ràn ẹni tí wọn bá pè mí sí mi yìí lọ. Ẹ lè rí mi lóde ẹni àwò òde tí ọba kàn mí mi yọjú bẹ́ẹ̀. Tí n bá mu eléyìí nínú ilé mi tó bá ti tẹ́ mi lọ́rùn, ó ti pé mi ju kí n lọ sílé onílé kán wá gbé ọtí ẹlẹ́rìndòdò kán gbé kalẹ̀ pẹ̀lú oríṣiríṣi oúnjẹ tí wọ́n ti dís tó dọ́sọ̀, kí n wá máa jẹrú oúnjẹ òun pẹ̀lú ọ̀rọ̀ burúkú, pẹ̀lú ọ̀rọ̀ burúkú. Àwọn àfáà, àwọn àfáà nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n ń dá K1, tí wọ́n ń blame K1, K1 kọ́ la máa blame o. I'm not here to blame K1 the Ultimate. I'm not here tonight. I'm not here tonight to blame K1 the Ultimate. K1 kọ́ la máa dá lẹ́bi. K1 kí la fẹ́ dá K1 lẹ́bi sí? Bàbá olówó nu Pablo, bàbá olówó ànídìí àti dá bàbá owó la. Àwọn wo ta ni nínú yín, nínú ẹ̀yin àáfàá yìí tí wọ́n ti kàn sómọ́dì rẹ̀ tí kì í gbélé rẹ̀, tí ń tojú bọlé onílé kiri? Ta ni nínú yín? Èwo nínú yín? Èwo nínú yín lọ́lọ́ ń ganú kalẹ̀? Ọ̀rọ̀ yẹn sígà yẹn, èèyàn kan ní K1 bá wí o. Shehu Sulaiman Farouk wọn sì nínú ẹni tí K1 lè máa bá wí. Ẹgbẹ́ bí wọ́n kán ọ̀hún epo ní àbá ìrówó rà. Shehu Sulaiman Farouk, Maulana Shehu Sulaiman Farouk, wọn sì nínú ẹni tí K1 lè máa bá wí. Mufti àgbà, wọn sì nínú ẹni tí K1 lè máa bá wí, wọn sì mbẹ tó bá ń ka àwọn tí K1 lè máa bá wí, ẹ minus Shehu Sulaiman Farouk, atótilétọ̀ ni wọ́n. Ẹni tọ́lọ́run ti kẹ́ tọ́dẹ̀ fún ní ayọ̀ ọkàn ní Shehu Sulaiman Farouk. Kí n mọ sọ, ẹni Ọlọ́run kẹ́ tó tún ní ayọ̀ ọkàn ní Shehu Sulaiman Farouk. Shehu Sulaiman Farouk náà sínú ẹni tí a sọ pé tí wọ́n sọ̀rọ̀ pé àwọn kan ń lọ ganú kalẹ̀, ẹ yọ Shehu Sulaiman Farouk nù wọn. Ọ̀gá mi dáadáa, aṣẹ́wà àgbáríbidé sí Atawhid Islamic, mo kí n púpọ̀ wọ ẹ̀ka lẹ́sà o, ẹ̀ka lẹ́sà kò ní bàjẹ́. Àwọn kan ń bẹ nínú àwọn tí Ọlọ́run tó jẹ́ lisano lè haúlíyà, lisano lè haúlíyà yìí nínú wọn kábẹ̀rẹ̀ látòrí Shehu Sulaiman Farouk, láwọn tí Ọlọ́run gbẹnu wọn sọ̀rọ̀ láwùjọ lénìí, táyé ń pè, táwọn ayé ń pè dá sọ̀rọ̀. Shehu Sulaiman Farouk ká sọ pé nọ́mbà 1, wọn àti inú ẹni kéwàá lè máa bá wí. Sọ́wọ́n epo ni àbá ìrówó rà bó tó sọ lẹ́ẹ̀kan ní lẹ́ẹ̀kan sí. Lẹ́yìn rẹ̀, ọ̀gá mi Maulana Asheikh Ahmadu Labib ìjọba, ọ̀gá mi ọ̀ráyè, ó wà Mauritania lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀gá mi wà Mauritania lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀gá mi ọ̀ráyè, ẹni tí ọ̀ráyè kọ̀ráyè tara rẹ̀ gan, ṣé ní ọ̀sán pọ̀ wọn afẹ́ ráyè ìmọ̀ ganu kalẹ̀ lọ síbi máa ganu kalẹ̀ níbi tán ti pè é. Ọ̀gá mi ọ̀ráyè, kọ̀ráyè ràdàràdà. Ọ̀gá mi ọ̀ráyè àǹdè pampers fún fajá. Ọ̀gá mi ọ̀ráyè pé àǹdè pampers fọ́bọ. Ọ̀gá mi ṣé Ahmad Sheikh Maulana Sheikh Ahmad Labib Agbaji ìjọba wàhùn, ṣé ẹ bá ń ṣe ṣéwù Ọwọ́ méjì fẹ́yàn kan. Ọ̀gá mi ọ̀rọ̀ ayé rándanrandan, wàláhì. Bẹ́ẹ̀ náà ni, ẹ dákun, bàbá wa Mudiru Markaz, Shehu Habibullahi, tí wọ́n jẹ́ Mudiru Markaz, ibo lẹ́tí lè sọ pé gbúrò bàbá yẹn kó máa rìn kiri, bàbá yẹn kó máa rìn kiri ayé báwọn kan ṣe máa rìn kiri ayé. Mudiru Markaz Shehu Habibullahi Al-Ilori, àwọn èèyàn nìyẹn, àwọn bàbá dáadáa nìyẹn tí wọn àbá wa lójú jẹ́. Wọn kì í wọ́n ẹ wá dúró ọmọ kéwù yẹn, kò yẹ kí bàbá ráyè, kò yẹ ká máa ráyè, kódà kò yẹ ká máa gbélé. Síbẹ̀síbẹ̀ bàbá ò kì í jáde nulẹ̀. Ẹ máa yọ ọmọ kéwù tí ń ṣe sàádà lójoojúmọ́, ẹ yọ ọmọ kéwù tí ń ṣe wàlímà fún àwọn èèyàn lójoojúmọ́. Láwọn ọmọ kéwù tó ti kó lé kéwù ni o, àwọn ọmọ kéwù tí wọn àti lé kéwù ni o. Ẹ gbogbo àgbáyé lọmọ kéwù wọn wà. Ó yẹ kí bàbá ọmọ tọ́ ọ ká máa kúrò from one country to another, from one country. Kódà kó jẹ́ pé Nàìjíríà àwọn fẹ́ tí ẹ fẹ́ travel gan, ìyẹn ṣé Habib tí wọ́n jẹ́ Mudiru Markaz, tí kí bàbá ọmọ travel kúrò Nàìjíríà, kó jẹ́ pé wọ́n kàn fẹ́ máa attend the occasion àwọn ọmọ kéwú lásán, kò yẹ kí bàbá ọ̀ráyè. Kò sí ọjọ́ kan tá à ní rí nínú ọmọ kéwú Markaz tí ó ní occasion nínú pé inú kọ́ ló ń fẹ́, inú kárẹ̀ tó bímọ, inú kárẹ̀ tó fẹ́ sílé, inú kárẹ̀ tó fẹ́ wẹ̀ mọ́tò, inú kárẹ̀ tó fẹ́ ṣe Mólídì, inú kárẹ̀ tó fẹ́ ṣe wàlímọ̀ fọ́mọ. Síbẹ̀síbẹ̀ bàbá yìí ganá kiri, bàbá ò ganá kiri. Ẹ jẹ́ wá kúrò lọ́dọ̀ bàbá, ẹ wá lọ Àgbàjì. Àwọn bàbá wa lágbàjì, ibo lẹ ti rí wọn ká máa ganu kiri? Àbí àwọn bàbá yìí bísì pẹ̀lú iṣẹ́ Ọlọ́run. Bàbá mi àgbàlagbà jí àgbà, ẹ lè rí ẹni àwò. Bàbá mi àgbàlámúnigun, ẹ lè rí wọn ẹni àwò. Bàbá mi àgbà ládìsá nínú Ukraine, Adamu láwà yàtọ̀, bàbá dáadáa, bàbá dáadáa, wọn ráyè, wọn ráyè. Ṣé ẹ̀kọ́ wo la kọ́ lẹ́nu lọ́dọ̀ àwọn bàbá yìí? Àwọn bàbá yìí jẹ́ kó yé wa pé innal ilma yuta wala yati, innal ilma yuta wala yati. Ìtí ń jẹ́ ìmọ̀, wọ́n máa lọ bá ìmọ̀ ni, ìmọ̀ yìí ṣe ń tí máa lọ bá yàn. Wàláhì, alukuriani rèé, mo fi búra. Ó ti ní àwọn tí wọ́n ní kí wọ́n máa bá wọn kọ́ ọmọ àwọn nílé, àwọn ọmọ sanwó oṣù. Mo lèmi iṣẹ́, èmi iṣẹ́ ṣé ìwé dà kan, ẹ wá máa bá wa kọ́ àwọn ọmọ wa nínú ilé, nínú géètì. Ẹ ṣe ọmọ yín gé ni? Arọ ni wọ́n ni? Ṣé àwọn tíjà tí àwọn ọmọ yín lọ sí skul ṣá, wọ́n náà lọ skul, ṣé n tó ṣe àwọn ọmọ yín, ṣé àwọn tíjà skul wọn ilé ni wọ́n ti wọ́n á kọ́ wọn ní? Rárá o, wọ́n ń lọ skul pé nǹkan kan sọ ọmọ àwọn. N tó bá fi mú ọmọ yín tó ń lọ sí skul lọ kọ́ ìwé, lọ kẹ́kọ̀ọ́ western education, tí ń lọ skul lọ kọ́, èmi o, Abdul Hakeem Amafi Ọládọ́gba, èmi ò ní wá kọ́ ọmọ yín lé o. Ẹ jẹ́ kọ́ ọmọ yín ọmọ wálé kéwú wá kéwú ni, kọ́dà mú wá ìmọ̀. Lábẹ́ bẹ́ẹ̀ ni wọ́n wà fáà mi táàfà yẹn ń lọ kọ́ wọn lé. Mo sì ṣe báyìí torí pé oníkálukú lọ́mọ tó gbà, ẹni tí ń tó gbé lọ́wọ́ bá ti yé yóò máa rìn kiri ayé ni. Èmi o, kò sí iye tẹ́ ẹ lè gbé kalẹ̀ fún mi, ẹ wá máa bá mi kọ́ ọmọ mi lé. Èmi iṣẹ́ Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n bá wọn ṣe, torí pé iná lè ẹlímà yúta wàláyà àti wọ́n máa ń lọ bá ìmọ̀ ni o. Ìmọ̀ kì í lọ bá yàn, ìmọ̀ kì í ṣe kíni, ìmọ̀ kì í lọ bá yàn. Ta ni kéwàá àwọn bá wí pé wọ́n ń ganú kalẹ̀? Àṣé òkèlè gbígbẹ, òkèlè gbígbẹ pẹ̀lú ìdùnnú àsọdájú kéèyàn máa jẹ iyán, iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí àtẹran àgbẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ burúkú, pẹ̀lú ọ̀rọ̀ burúkú. Ọlọ́run má ma yẹ̀yẹ́ mi o, Ọlọ́run má ma yẹ̀yẹ́ mi o. Èèwo nínú ẹ̀yin àfáà yìí lẹ ló ń ganú kalẹ̀ nílé kéwàá hàn nítorí ọ̀nà ọ̀fun, ọ̀nà àtijẹ́ tẹ́ ń dojú ti mímọ́ ara yín? Èwo nu yín? So Ọ̀rọ̀ yìí ti ń trend káàkiri láti bí ìjẹrin tí mo rí mọ̀kàn, mo ti kọ́kọ́ rí mọ̀kàn wò pé ọ̀rọ̀ yìí kò nítumọ̀. Mo á rí pé àwọn èèyàn ti gbé ọ̀rọ̀ yìí gan, kódà mo ráwọn tí wọ́n send ẹ̀ sí mi pé ṣé ẹ̀rí tí ẹ̀wọ̀n tí K1 sọ, sẹ́ni pé K1 ó wà arrogance, ó ṣe kinní kan, ṣe pé mo á ń pe, mo ń sọ fáwọn èèyàn, mo ní ẹ má K1 kọ́ lẹ́ máa, we cannot blame K1 the Ultimate o. Don't ever blame K1 the Ultimate. We cannot blame him. Aláṣejù, àwọn kan bẹ nínú àwọn èèyàn wa tí wọ́n ya aláṣejù, bó pè wọ́n, wọ́n lọ òde tí ọ̀kan náà máa ń lọ, òde tí ọ̀kan ọ̀pọ̀lọpọ̀ ní máa ń lọ. Àní ẹ dé bí òde mi báyìí, ẹ máa dé bí òde mi báyìí, ọ̀tọ̀ làwọn àfáà tí wọ́n pè, ọ̀tọ̀ làwọn tí wọ́n wá láti wá hijack program àwọn àfáà. Àwọn ojúlówó àfáà gangan tí wọ́n pè, wọ́n á bench wọn sẹ́yìn báyìí ni, nítorí pé àwọn sì yẹn ṣe kíni, àwọn yẹn ní tìjú, àwọn yẹn dé èso nípẹ̀lá hàn. Àwọn àfáà tí wọ́n bá jí onípẹ̀lá hàn, ẹ ti rí wọn tán, àwọn náà bọ̀ sí di microphone láti sáré mọ́. Whereas ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yẹn, wọ́n á pè wọ́n. Mo ti lọ sí program bá yẹn rí tí bàbá ọlọ́mọ wa bá wa pé ẹ̀dá kan sẹ́yìn làwọn àfáà yẹn tẹ̀lé wa. Wọ́n ní àwa náà bá wọn bí ni. Ó lóun ọmọ wọn o. Mo ní sáfihàn lẹ̀, sáfihàn lẹ̀, àjọṣe program ni o. Bàbá ọlọ́mọ sì lóun ọmọ wọn, àwa náà sì dá wọn mọ̀ níbo náà ti wá. Bẹ́ẹ̀ náà ni lọ́jọ́ máa sọ pé K1 kọ́ lẹ́ blame. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n fẹ́ lọ ẹsẹ̀ mọ́ àwọn olówó wọ́n pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán náà fẹ́ ká yọ ọmọ, wọ́n fẹ́ torí bọnú ilé olówó, ilé ọlọ́lá, kán lè bá a máa rí àyátù wọn ṣe. Wọ́n àwọn èèyàn pọ̀ tí wọ́n gbé wọn sàn wá, wọ́n ń wá mọ́díkálà, wọ́n wá mọ́díkálà tí wọ́n fẹ́ torí bọ ọ̀dọ̀ olówó pé káwọn náà sá di àfa alágbájá. Irú wọn, wọn lọ máa jí kànlẹ̀kùn lé olówó pé akànnìká wá sálámà sí ni o. Irú àwọn yẹn ni K1 ń bá wí o. K1 ó mọ àwọn tí ń bá wí o. Ẹgbẹ́ bí wọ́n kán kò tó bẹ́ẹ̀ kọ́ bá ṣe sọ̀rọ̀ àyẹ̀fọ́ Faruku wí o. Ẹgbẹ́ bí wọ́n kán kò tó bẹ́ẹ̀ kó ráwọn àfa wà fín. Àwọn àfa àti K1 lè rí fín náà ní tí ń rí fín yẹn, wọ́n dẹ̀ dísà kó rí wọn fín. Kí ló àbá àwọn wa lọ síbi náà ti pè wọ́n wá lọ? Kódà ẹlòmíín gbà àwọn aṣọ, wọ́n gbà àwọn aṣọ, wọ́n gbà àwọn fìlà, wọ́n gbà àwọn èèyàn rent aṣọ, wọ́n lọ rent aṣọ wọn, àwọn aṣọ wọn wà, kódà wọ́n rent mọ́tò, torí pé wọ́n ṣe kíni, wọ́n fẹ́ rí ọ̀dọ̀ ọlọ́ládé, wọ́n fẹ́ rí ọ̀dọ̀ olówó, wọ́n fẹ́ rí dé. Wọ́n wá sọ ní wọ́n sáré wọlé. Salamu alaikum bàbá.
Alaikum salaam bàbá tó bàbá.
Ẹ káalẹ́ sà.
Àdàmọ́lá àyàtà rẹ̀ ṣe o.
Ayakumullah bàbá. Ẹsìn ẹsìn ìní, mo dúpẹ́ dúpẹ́ o. Mo kọ́ pé nọ́mbà yín lọ́sàn-án kọ̀ lọ. Mo ní bóyá kò ń ṣe calling number ni.
Lọ́kọ́lì nọ́mbà nílé èkejì yẹn. WhatsApp.
Ok sà.
Ṣe bẹ́ẹ̀ bí gbogbo gbàdá tí kò ní mosque yẹn kò ṣe.
Ok.
Mo kúrò ní base wa, Barak wa tó wà ní ìlú Ọ̀ṣun, tí mo wá sí Òkè Balẹ̀ ní network tẹ̀sẹ̀ ń ṣe.
Ok.
Pé mo kò ṣe ní ìránṣẹ́.
Oh. Ok, máa mo rọ́wọ́ yín, ẹ ṣeun gan, jazakumullahu khairan kasiran. Ọlọ́wọ́ bá yóò máa bá wa kún yín lọ́wọ́ o, yóò sì máa bá wa gbé yín ga. Ẹ ní jábọ́ láéláé o pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lórí, Ọlọ́run bá ó fi lè yín lọ́wọ́ o pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run sì ní dá yín padà sẹ́yìn. Ẹ ní dẹni ẹ̀tẹ́ o, ẹ ní dẹni ẹ̀yìn láéláé. Ọba tó gbé níbi tẹ́ ẹ déhùn yóò bá wa gbé yín ga jù bẹ́ẹ̀ lọ. Yóò wọlá kún, yóò wọlá fọyà kúnú, yóò wọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. So ẹ ṣeun gan, àmọ́ lóore o, ẹ ṣeun gan. So ẹ mọ wà lórí program ni. So tí n bá ti kó lórí program, màá wọ́n máa ń ṣe àwọn program kan ní online. So ètò tí n bá ti kó lórí program, bóyá lọ́la, èmi náà máa pè ń sá.
Oh, yes, sir. Yes, sir.
Ẹ ṣeun gan sá.
Assalamu alaikum.
Wọ́n sàn tó lẹ́wọ̀n kà sá. Tọ́, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ lọ, ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ti wà ní online.
Ọ̀rọ̀ yẹn wà ní tó ń ṣẹlẹ̀ yìí. Ah. So ní tó ń ṣẹlẹ̀ yìí, ẹ ti wé ó mo kàn tí má kàn ti wo fídíò yẹn, màá kàn mọ rẹ́rìn ni pé àwọn àáfàá wọ́n lọ ilé bàbá mi ní fìdí pọ̀tẹ̀, wọ́n rí bẹ́ẹ̀ wọ́n á lọ ilé màmá mi, wọ́n rí bẹ́ẹ̀ wọ́n á lọ ọ̀dọ̀ mi ń bì ní wọ́n wá ganu sí. Olúwa o, Ọlọ́run mọ́mọ́ jẹ́ adẹni ẹ̀tẹ́ láwùjọ o. Ó ní pé gbogbo àwọn àfáà tó o bá dúró déédéé, lọ dúró déédéé, má sọ̀rọ̀ ààrẹ doníyẹ̀yẹ́ lọ́dọ̀ ọlọ́lá kankan. Ọlọ́run kó àwọn tó dá tiwa, a kì í gbé bùkátà. Èmi o, àyè abúlé akeem àmàfi ọládọ́gba, ah, kọ̀sẹ́ntì òkè ń broke, ṣùgbọ́n ah, kódà ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ò pè mí mọ́ torí pé wọ́n bìlì pé mi ò lákàkún èèyàn, mi ò kí ń pè èèyàn. Kò sáyè, kò sáyè, àwọn tán jọ̀gá wa gan ọ̀ráyè. So ẹlẹ́ẹ̀kejì ni pé èèyàn ò kí ń fi aṣọ ìmọ̀ wọ́lẹ̀. Ẹni tí ìwọ gangan, ẹni tó bá jẹ́ àfáà ni ọ̀kọ́kọ́ ní fi aṣọ ìmọ̀ rẹ̀ wọ́lẹ̀. Tó o bá ti fi aṣọ ìmọ̀ rẹ̀ wọ́lẹ̀, ọmọ aráyé wọn á bẹ́ẹ̀ fi wọ́lẹ̀. K1 The Ultimate ọ̀lẹ́bi. Èmi ò lè blame K1 The Ultimate, èmi ò lè bu K1 The Ultimate. Olólówó rẹ̀ ti ná o. Àwọn àfáà kan tí wọ́n jẹ́ alátẹnujẹ, àwọn ni wọ́n lọ fira wọn wọlé o. Ẹ rí i pé ẹ̀yin ẹ wo program tí wọ́n ṣe, tí wọ́n ṣe fún màmá sáyé èní ni wọ́n ṣe program yẹn. Ẹ wo ìgbà tí K1 The Ultimate, ẹ wo ìgbà tí bàbá wọlé, ó fi ojú kan wo àwọn kan. Ẹ mọ dẹ̀bí lè pé ṣé Sulaiman Farouk ni ṣe K1 fojú wò. Ẹ wojú yẹn, ẹ wo ṣe fi na àwọn kan lórí ìjókòó. Ẹ ẹni ṣe ẹ rí program yẹn, ẹ wo ìgbà tí K1 wọlé tó ń lọ síbi orí ìjókòó yẹn, ẹ wo ibi tó sẹ̀ẹ̀tì ojú sí, ẹ wo bó ṣe sí ojú yẹn pẹ̀lú. Ó ní pé àwọn kan ń bẹ ní àárín àwọn alálàáfáà yẹn tí K1 wọ́n fẹ́ rí. Abẹ́rẹ́ ọ̀rọ̀, abẹ́rẹ́ ọ̀rọ̀ wà sometime now.
Àwọn ni wọ́n bá bàtà rẹ lẹ́kùn.
Ah, tọ́ mo ká ìlàsẹ̀ wẹlẹ wọn lọ sáìsì, kí ló ṣe é?
Wọ́n ní wọ́n pàfọ́ọ̀mù lórí péjì fún kan tí wọ́n wá kúkú lulẹ̀ ó tó.
Ah.
Tí wọ́n wá ń gbé lọ.
Mukaila Sẹ́wẹ́lẹ́ tún sáìsì, ìwọ Ọlọ́run mà bá wa dá wa burú dúró o. Ìkànnú àwọn àáfàá wa kan náà nílọrin níjẹ ó kú. Ìkànnú àtúngbọ́kú Sheikh Kamaldeen Àjàlá, àwọn náà tún kú lánàá. Mukaila Sẹ́wẹ́lẹ́ lẹ́tún ọkọlọ́ ọmọ wa ṣàánú wa báyìí o. January yìí, ká mà lọ kún fún bẹ́ẹ̀ lọ́n dáadáa mọ̀ ni o. Èmi ò tí ì gbọ́ o, torí mo wà lórí program, mo ń ṣe program lọ́wọ́ lórí ọ̀rọ̀ K1 pẹ̀lú àwọn alátẹnujẹ tán ganú lẹ̀, àwọn àbá tán ganú lẹ̀.
Bàbá wèrè báyẹn. Bàbá wèrè ni.
Kí ọgọ abẹ́rẹ́ ọ̀rọ̀, èmi ẹ wá méjì àblame K1. Àwọn àbá kan bẹ tí wọ́n ya adójútì ní àbá. Àwọn àbá kan bẹ pé àwọn ò ní nǹkan kan tí wọ́n máa ń ṣe láyé títí wọn, òde náà máa ń wá kiri. Kódà ẹni tí ò tí lóyún, àwọn máa sọ ikùn rẹ̀ pé ṣé ìyá alágbájá ti lóyún, ìjọ ni ó tóbi. Wọ́n á dẹ̀ máa bá olóyún ka oyún, wọ́n á máa bá olóyún ka ọjọ́. Kódà tí ọ̀bà tó tètè bímọ, á lọ bá pé ìyá alágbájá ọmọ yẹn kẹ́ ẹ jí bímọ.
Ọlọ́run.
So mo wà lórí program.
Ọ̀dà ọ̀dà ọ̀bà.
So ẹ̀yin tẹ́ ẹ wà nílọrin, ẹ dákun lé èèyàn kan ló pè mí ní abẹ́rẹ́ ọ̀rọ̀ ló pè mí yìí. Wọ́n ní Mukaila Sẹ́wẹ́lẹ́ sáìsì, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Kọ́lọ́ ọmọ bá wa dáwọ́ aburú dúró, kọ́ mọ̀ jẹ́ adúláburú. Wọ́n ní lóòótọ́ ni o. Èjìlọ́lá Àlàbí ọmọ Akírè, ọ̀rẹ́ mi dáadáa, kò ní bàjẹ́ fún ọ o. MC tó mòye, pìrìsẹ́ńtà tó mòye nílùú Èkó, kò ní bàjẹ́ fún ọ. Èjìlọ́lá ó ní bẹ́ẹ̀ ni o. Wọ́ lọ́hùn mọ̀ bá wa dáwọ́ aburú dúró o. Àwọn làwọn ètò tí ń pòsí ẹ̀, kọ́lọ́ ọmọ wàá sànù wa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ kù ní January gan ni. So Ní ká blame? Ẹ jẹ́ padà sórí topic wa tí mo wá treat lálẹ́ yìí, torí pé àwọn èèyàn tí wọ́n ti ń gbé blame sí orí ẹja bisimilayi kúlú aláwọ̀ kan fún Mukaila Sẹ́wẹ́lẹ́ kọ́lọ́ bá wa kẹ́ bá wa gẹ̀ sekún sinmi fún bisimilayi rahman rahim kúlú wàlláhu ahad Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Oh, ah, wọ́n dẹ̀ bá Mahmood mi jẹ́ pẹ̀lú. So àwọn àlìgànúsí, àwọn wo ni àlìgànúsí? Àwọn wo ni àlìgànúsí? Àwọn tí wọ́n máa ń ganú káàkiri ilé olówó, ilé ọlọ́lá, àwọn arẹ́bà, àwọn arámàlàtú yẹ̀rì ètè, àwọn arámàlàtú yẹ̀rì ètè. Wọ́n á lọ gba àwọn aṣọ, wọ́n á gba àwọn fìlà, wọ́n á gba àwọn ọkọ̀, torí pé wọ́n fẹ́ ẹ́ńtà olówó ọlọ́lá. Iṣẹ́ ti já, àwọn èèyàn ti gbọ́n. I'm not from Ìlọrin o, I'm from Ìkirè. Ọmọ Ìkirè ni mí, both side. Ọmọ Ìkirè ni mí o, mi sọ ọmọ Ìlọrin o. Ẹ má dà, ẹ má lọrin o. Àwọn àfáà wa ní Ìlọrin, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ìkirè lèmi, onídòdò tí máa ń fọwọ́ dòdò rọmọ onídòdò ní dòdò. So ẹ̀kọ́ lélẹ̀ fún gbogbo àwọn ọ̀dọ́ àfáà àti gbogbo àfáà bẹ́ẹ̀ tí máa ganú kalẹ̀ nílé onílé lọ́dọ̀ olówó. Ẹlòmí ọ̀mọ̀rọ̀, àfáà mi ọ̀mọ̀rọ̀, àfáà mi ò ní tìjú, ìtìjú ẹlòmí ti sọnù sí pẹ̀lú bí K1 ṣe fi àbùkù kàn wọ́n yẹn, tó sọ pé àwọn àfáà ń ganú kalẹ̀. Wọ́n ilé bàbá mi ńlẹ̀, wọ́n á lọ. Wọ́n ilé màmá mi ńlẹ̀, wọ́n á lọ. Níbi ìdípọ̀tẹ̀, wọ́n á lọ bẹ̀. Ọ̀dọ̀ mi ni wọ́n wá ń ganú sí. Ẹ wá dúró àbùkù yẹn. Síbẹ̀síbẹ̀, àwọn tí K1 ò pè, wọ́n pọ̀ níbi program yẹn o. Èmi ò dákọ̀ ẹnìkankan o. Èjìlọ́lá, ìwọ ló ń dákọ̀ èyí, dákun sọ́ra rẹ o, mọ́ dákọ̀ èèyàn o. Àwọn tí wọ́n ń ganú kiri ibi program mọ́ra wọn o. Tábà ti débi program ń program, wọ́n á dẹ̀ hijack program ní program lọ́wọ́ máwọn tí wọ́n ní ìjókòó gan lọ́wọ́, torí pé ayé ti mọ̀ wọ́n. Àwọn kan ń bẹ táyé mọ̀, àwọn kan ń bẹ tí ayé ti mọ̀, tí wọ́n ti wò pé gbogbo ibi táwọn bá ti dé, ayé kúkú ti mọ àwọn. Bàbá onínáwó wà, àwọn pé mi ń pe lágbájá, ṣùgbọ́n dèdè pé bàbá onínáwó ti ẹ̀rí wọn, inú rẹ̀ ó dùn pé àfa lágbájá mọ̀ wá bí program mi. Ah, kò ní lè sọ nǹkan kan mọ́, ṣùgbọ́n kò pé, kì í sòun ló pé ọ lọ láti lọ ṣe kíni, láti lọ hijack program. K1 sì rèé, K1 ò kéré nínú ayé. Ẹni tírú àwọn yẹn fẹ́ tán bá fẹ́ bá ṣe fúnra wọn ní wọ́n máa select ẹni tán fẹ́ bá ṣe. Wọ́n ti mọ logic oríṣiríṣi tí ń bẹ nínú ayé. Ọ̀kan lè wéra rẹ mọ́ olówó kan lọ́rùn. Àwọn olówó tẹ̀ ń wò yẹn, wọ́n gbọ́n o, ọgbọ́n tí ń bẹ lórí wọn ó ju tiẹ̀ lọ o, torí gbogbo fáànì àbí tó o bá ti jẹ́ nǹkan kan nu ayé lókù, jọ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ nǹkan nu ayé, gbogbo fáànì lọ́ọ́ máa rìn, gbogbo àwọn ọ̀nà lọ́ọ́ máa bára rẹ níbẹ̀, tọ́pọ̀lọpọ̀ nǹkan ó dẹ̀ máa yí ẹ. Àwọn olówó gbọ́n o. Ọ̀kan lé kugiri kó o gbé Kùránì sábíyá, kó wa máa lọ lé lówó kan, kó o máa kalẹ̀kùn pé ẹ dákun, wọn wá ṣàdúrà fún yín ni o, wọn wá ṣàdúrà fún yín ni o. O ti ń fi iyì ara rẹ wọlẹ̀, o ti ń fi ìmọ̀ ara rẹ wọlẹ̀. Olórí ibú àfáà ní máa lọ lé olówó láìpé tí ó máa ṣàdúrà kiri. Àwọn àlìgànà sí K1 wọn jẹ̀bi o. Me, I'm not here to blame K1 o, and I can never blame him. Ẹ jẹ́ abẹ́ran wí, ẹ jẹ́ ká K1 máa ti sọ. Ẹ wo níbi program nígbà tí Sheikh Farouk lẹ́ẹ̀fì mọ̀ pé Sheikh Farouk èèyàn dáadáa ni wọ́n. Àwọn yẹn iṣẹ́ látẹnujẹ. Ẹ rí i pé wọ́n challenge K1 gan níbi program yẹn.
Gbogbo àwọn èèyàn mọ original, wọ́n dá original mọ̀ sí fake. Ìwọ tó ń lo fake life, wọ́n mẹ́ ẹ́, pàápàá jùlọ olórin. Nínú ẹnu tó gbé jù nú ayé lolórin wà. Olórin, wọ́n mọ fake nú àfa, wọ́n mọ ẹni tí ì ṣe fake nú àfa, wọ́n mọ fake olórin. Gbogbo nǹkan lolórin mọ̀, gbogbo èèyàn olórin dájẹ́ mọ̀. Wọ́n dóso mọ̀, wọ́n dólè mọ̀, wọ́n dá amrọ̀bà mọ̀, wọ́n dá DSS. Kò sẹ́ni tó lórin ọmọ. Wọ́n dá 419 mọ̀. Olórin, gbogbo ayé lolórin mọ̀, kò sẹ́ni tó lórin ọmọ. Wọ́n dá àfáà gidi mọ̀, wọ́n dá ẹni tí kì í sá àfáà gidi mọ̀. Ó ń bẹ́nu àwọn àfáà tó yẹ pé àtàwọn olórin wọ́n jọ ń ṣe kíni, wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ń bẹ́nu àfáà tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn olórin, tí wọ́n jọ ń fúnra wọn ní iṣẹ́ láàrin ara wọn. Ṣé irú àfáà yẹn, ṣé ni wọn á sọ pé fẹ́ẹ́ bá gbókọ ọmọ jáde wọn ní wa ọlọ́run lè lọ́wọ́ àfáà mi pé fake ni wọ́, fake ni wọ́. So tí K1 bá sọ pé àwọn kan wá ń ganú kalẹ̀, tí K1 bá sọ bẹ́ẹ̀, K1 máa tó ń sọ o. Gbàyí ṣe Farouk tí wọ́n ṣe Sulaiman Farouk, kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi bàbá ogun, tí wọ́n dá ọ̀rọ̀ yẹn lẹ̀, K1 ló ó lóun ò ní apology kankan tó máa ṣe, torí pé òun ọ̀jẹ́ni kankan ní apology, torí pé òun gangan mọ̀ pé wọ́n á bí dá, wọ́n á bí dá, kò tó bẹ́ẹ̀ kọ́ bárú ṣe Sulaiman Farouk wípé wọ́n ń ganu kalẹ̀, bàbá tí ọ̀rá yé kò tó bẹ́ẹ̀ kọ́ máa sọ fúnrú ìmáàmù Jẹ̀bú, chief ìmáàmù Jẹ̀bú, torí pé àwọn tí wọ́n ní òde gangan nìyẹn, torí pé àwọn tí wọ́n ní òde gangan nìyẹn. Kò tó bẹ́ẹ̀ kọ́ jẹ́ pé kọ́ wá máa bárú chief ìmáàmù Jẹ̀bú, kọ́ máa bá wọn sọrú nǹkan yẹn, kò tó bẹ́ẹ̀. Àwọn èèyàn bí sí wọ́n bí sí báwọn àfáà kan bẹ, wọn níṣẹ́, wọn nílé kéwú tó ti ń kọ́ ma wọn ìsáàfáà oníwàásí tí ń lọ káàkiri táyé ń pè títí wọn á kó agbádá gidi sọ́rùn, wọn á lọ yá mọ́tò, wọn á wá máa tọ́ ọ̀dọ̀ àwọn èèyàn káàkiri. Alẹ́ká sálámà sí náà ní akójọ́ mẹ́ta, sálàáfíà ni, ẹ̀tẹ́wọ́ ẹ̀tẹ́wọ́, ẹja ṣàdúrà fún yín, máa fọgbọ́n sí àmọ́lé àwọn èèyàn káàkiri. Irú àwọn èèyàn yìí wọ́n pọ̀ o, irú àwọn àbá àbá yìí pọ̀ o, irú àwọn ẹni kéwà ń bá kéwà máa wọn ti ń bá wí o. Àwọn àbá yìí wọ́n ò sínú àwọn tí kéwà ń bá wí, kò tó bẹ́ẹ̀. Ibo làwọn àbá wa ń lọ? Òde ọmọ akéwù gan, wọn à lè lọ́tán, wọn à lè lọ́tán lójó lóòjọ́. Wọ́n ní kéwà bàbá líle ni. Ọ̀gá mi náà líle, àbá rẹ̀ ọ̀gá mi Mọ̀lánà Sẹ́wọ̀n Labib Ahmadu, Sẹ́wọ̀n Ahmadu Labib ìjọba, ọ̀gá líle làwọn náà o. Tí kéwà bá jẹ́ bàbá líle, àwa náà lẹ́ni tó le, aláàfáà líle. Bó jẹ́ pé àwọn títí wa wọ́n ìyọjú ràn, wọ́n ìganá kiri. Gbogbo àfáà tí bá ń ganá kiri, ẹ jẹ́ á lọ ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á ṣọ́ra. Ìmọ̀ ẹgbẹ́ tó bá ti ń fi aṣọ ìmọ̀ rẹ̀ wọ́lẹ̀ lọ sílé olówó, yóò máa yẹpẹrẹ ni. Ẹ má yẹpẹrẹ ara yẹn kiri mọ́, ẹ má ganu kiri mọ́. Ibi tí wọ́n bá ti pè ọ́ ní ọ lọ, ibi tí wọ́n bá ti pè ọ́ má yọjú síbẹ̀. Wàláhì, tí wọ́n bá ta tẹ́ǹtì síwájú ta mi, tí wọ́n bá fún mi ní invitation, mi ní yọjú bẹ̀, mi ní débẹ̀, màá máa gbẹ̀gbẹ̀ wọn kọjá báyìí ni. Àwọn òbí ọmọ akéwù mi mọ̀, àwọn ọmọ akéwù mi, àwọn ọmọ akéwù mi, táwọn òbí wọn bá bímọ tí wọn bá sọ fún mi, kódà mi ní kí wọn kó ewu ọmọ. Máa ṣe bí ẹni pé mi ń gbọ́, mi tiẹ̀ mọ̀ pọ́n bímọ ni. Àwọn òbí ọmọ akéwù mi mọ̀, màtá bá sọ fún mi, màá kí wọn kó ewu ọmọ. Tí wọn bá tó wá sọ pé àáfàá afẹ́kẹ́ ẹ wá, á pè yín, Wọ́n pè mí gan, ibi tó ti pè mí gan mò ń sá, torí mo mọ tí mò ń ṣe, mo dẹ̀ máa rú àwùjọ tí mo wà. Eléyìí tí wọ́n fún mi ní Tèmítọ́pẹ́, ayọ̀ ọkàn lọ sọnù lára wọn. Ẹlẹ́yà ẹlẹ́yà tí ń sáṣẹ́. Ibi tí wọ́n ti pè mí gan, tí wọ́n ti pè mí pé àbá afẹ́kẹ́ ẹ̀wọ́ ẹ dákun, wàláhì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ mi ò kí ń lọ lọ́jọ́ tí wọ́n pè mí. Nínú kí n lọ láàárọ̀ káwọn àbá ò tó débẹ̀, tàbí táwọn àbá bá kúrò bẹ́ẹ̀ tán kí n lọ, kí n dẹ̀ sí ẹ̀tọ́ fún ìyá ọlọ́mọ, kí n dẹ̀ get out. Níbi tí bàjẹ́ dé láàrin àwọn tá a ń ajá àjọjà àfa, ọ̀pọ̀ ń bẹ nínú àfa sọ pé kò lè náwó, ṣùgbọ́n ó ṣetán láti máa gbà. Gbogbo àwọn àfa àtọ̀jẹ́ pé ká máa gbà, ká máa gbà. Ẹlòmíì lówó tó lè fi rán ara rẹ̀ ní ájì, wàláhì kọ́ lọ, ó tún retí káràn ní ájì ni. Ẹlòmíì ní owó tó lè fi soríire lọ́wọ́, oríire yẹn kò ṣe, ó retí kọjá pé àwọn kan ni wọ́n máa ṣe, ni wọ́n máa ṣe nǹkan yẹn fún. Níbi tẹ́lòmíì ńlá àwọn dé nínú àwọn àfa, èmi ọmọ ìròrí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa, irú ìròrí sì rèé, wàláhì kò gbé èèyàn débi kankan, lẹ́yìn pé ọmọ ń jẹ́ kọ́nà orí ó dímọ̀ èèyàn, kì í dẹ́ jẹ́ kéèyàn onítùmọ̀. Káàfọ́ ọmọ retí pé gbogbo bí ó bá ti dé lọ́gbọ̀dọ̀ ti máa gbowó. Ìwọ ọ̀ràn tí pé àwọn àwùjọ kan bẹ tí wọn náà ti gbọ́dọ̀ máa náwó. Àtàdébi pé ẹlòmíì tún lọ ilé àná ní ó lọ ṣe ìyàwó, ó tún bá wọn jà sí owó, ó tún bá wọn alálàáfà jà sí owó pé wọn pín lówó, ó lọ lọ ṣe ìyàwó, lọ́lọ́ mú ìyàwó. Ẹlòmíì àfáà mi bímọ, òun ló bímọ, ohun tó pe àwọn àfáà, wàláhì wọn tún jọ pín owó ojú agbo ni owó táwọn àfáà pa. Ẹ wo gbèsè ayé. Àrùn tí ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, àrùn yẹn pọ̀ ní ìtọ́já sí pé a ní láti kíyèsí. Gbogbo ẹni táwọn yìí bá ń bẹ lára rẹ̀ kó kíyèsí ara rẹ̀ ni, torí pé tíru ẹni bẹ́ẹ̀ bá ń lo ayé lọ bẹ́ẹ̀, àkọ́kọ́ kò ní jámọ́ nǹkan kan nú ayé, ẹlẹ́ẹ̀kejì ìgbé ayé rẹ̀ ò ní nítumọ̀, ẹlẹ́ẹ̀kẹta yóò máa yẹpẹrẹ níbi táwọn ẹ̀ bá ti níyì ni. Torí pé ọjà àfa ọlọ́ọ̀lì àná rẹ̀, ọ̀dẹ̀ tún lọ darapọ̀ máwọn alálàáfà níwájú lórí ìjókòó, ètò ìjọba òtún jọ wọn náà tó wá ń gba prógráàmù ọmọ olóòkúdà ọ̀ya èlò lọ fẹ́ fi ilẹ̀ níwọ̀n tó yẹ kó jókòó kó ẹjọ́ máa náwó. Ẹtù wá ẹtù ẹ à ṣùwánà ẹlòmíì ọmọ ní tìjú o. Káàfọ́ lọ lé àná kó tún lọ jókòó pẹ̀lú àwọn tó tún ṣe prógráàmù nílé àná, á tún jọ pé wọ́n nílé àná. Ìjọ wo ló tó wá fẹ́ wúlò fún àwọn àna rẹ? Báwọn àna rẹ bímọ, ó tún dúró dúró pé kọjá pé wọn náà ló tún sọ ọkọ ọmọ. Àrùn yìí ó pọ̀ lára ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ní o. Kìí ṣe kí tá a bá ń sọ̀rọ̀ àfáà, àwọn àfáà, àwọn tí wọ́n jẹ́ àwọn aṣáájú yẹn, wọ́n ní ayọ̀ ọkàn o. A lè rí nínú wọn tó jẹ́ yọkọ̀ ọ̀kan o tí àrùn ibẹ̀ nínú wọn láàrin lára wọn o. Ṣùgbọ́n ẹlòmíì ti bí pé torí pé mo ti já àfáà, mo gbọ́dọ̀ máa gbà ni, mi gbọ́dọ̀ máa ná. For where? For where? Gbogbo bí tó bá ti dé náà ló ti máa gbà. Gbogbo bí ọba ti dé, ìwọ ò ṣe tán. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó túnjọ mẹ́lòmíì lórí. Àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ìjọ, wọ́n náwó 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 náwó. Ọmọ ìjọ wàá dá nǹkan lẹ̀ kó orí wa náírà fílẹ̀ rí. Ọmọ kí wọ́n dá nǹkan kan lẹ̀ kó orí wa náírà fílẹ̀ rí, àbí kó ọmọ retí pé kó o tún lọ bí program wọn kó o tún gbà. Èèyàn náà gbọ́dọ̀ máa níbi tí ó ti máa wúlò fáwọn èèyàn. Kódà àfáà mi ó fẹ́ lè máa ṣèkó wọn fúnra rẹ̀, tí ó tún gbogbo ẹni tó bá wá tí ó tún lóun sọ ọkọ ọmọ. So kéwàá nǹkan la máa blame, kéwàá mọ àwọn tí ń bá wí o.
Àwọn tí ń bá wí náà dẹ̀ mọ́ra wọn o. Àwọn tí ń bá wí ni K1 fojú burúkú wò. Ẹ wojú burúkú tó fi wò wọ́n lórí àga. Ó ti rí àwọn kan ní orí àga yẹn tí ó jẹ́ pé kò pè wọ́n o, kò pè wọ́n. Gbogbo ẹni tó lọ síbi program K1 yẹn kọ́ ló pè. Alikọ́ní atu kansun làyàfnà. Tí àáfà ọba ti ní ayé ọkàn, ayé rẹ̀ ti ta. Káàfà ọmọ láyọ̀ ọkàn, àáfà àti ọba ti láyọ̀ ọkàn, ayé ẹ̀ ta. Àáfà àti ọba ti ní ayé ọkàn, ayé ẹ̀ ta. Wèrè ó ń ṣèkó ma, ó ṣèkó ma, ó ń ṣèkó ma. Ìwọ ló bímọ, ìwọ ló bímọ, ó ṣèkó ma. Ọdẹ tó ń bá wọn àáfà já sí owó tán pa pé kí ló tán pín tiẹ̀ lẹ̀. Dẹ́tun bá wọn àáfà já sí kò sí. Mi ò sọ̀rọ̀ orí o, wàláhì tí mo ti rí rí ni o, tí mo ti rí rí ni o. Bẹ́ẹ̀ náà àáfà kan bẹ́ẹ̀ lọ́sọ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn, tó bá ti bímọ báyìí, gbogbo àbá tó bá wá, gbogbo owó tó bá pa, wọ́n gbọ́dọ̀ bá yọ tiẹ̀ lẹ́ o. Táwọn bá fún wàláhì hàn jà kò dẹ̀ ní pé ẹ̀jọ́ mẹ́mọ́, torí yóò máa sọ fún wọn pé òun ọ̀gbàga ni, òun ọ̀gbà tẹ́ǹtì ni, òun gbàgà, òun gba tẹ́ǹtì náà o. Ẹ dákun, gbogbo owó tó bá sì ti ná níbẹ̀, gbogbo owó tó bá ná bẹ̀, tó bá ti ná báyìí, yóò máa kọ́lẹ̀ ni. Ọmọ iye tó ná, iye tó náà náà kọ́ yọ fún un nígbà tó bá parí program. Iye gbogbo iye tó bá ná fake ni. Gbogbo kódà yóò tó máa ná àná lẹ̀, yóò máa wá náwó ńláńlá, yóò máa náwó ńláńlá. Gbogbo owó tí ń ná yẹn, tó bá ti parí program báyìí, owó yẹn náà kọ́kọ́ yọ tí wọ́n máa kó fún un. Lẹ́yìn ẹ̀, iye tó bá kù, wọ́n á jọ sa ni sísá làásà. Àwọn àlìgànú sí, àwọn àlìgànú sí pọ̀ o. Wọ́n ti ẹ̀pọ̀ lẹ́kọ̀ọ́ èkó yín o, wọ́n pọ̀ nbẹ̀ bí bàbá sùá. Wọ́n pọ̀ nbẹ̀. Àwọn ìrí ibi tó ti ta tent, ibi wọ́n bá ti ta tent, wọ́n dáná nbẹ̀. Wọ́n àfẹ́ máa rú àbá tí ń bọ̀ nbẹ̀. So ìmọ̀lẹ́mí ọkàn gba Alhaji wa Abdulwasin K1 the Ultimate pé tírú eléyìí bá ti ń ṣẹlẹ̀, kí wọ́n dákun, kí wọ́n máa ṣe sùúrù, kí wọ́n dákun, kí wọ́n máa ṣe sùúrù, torí pé ọgbà àwọn ẹni Ọlọ́run kò ṣeé kọlù. Olúwa ti gbé wọn ga, Olúwa sì ti ṣe dáadáa fún wọn. Kí wọ́n dákun, kí wọ́n máa ṣe sùúrù. Ọgbà àwọn ẹni Ọlọ́run ò ṣeé kọlù o. Ọgbà àwọn ẹni Ọlọ́run ò ṣeé kọlù o. Kí wọ́n dẹ̀ rẹ ìyapa wọn nílẹ̀. Maulana Sheikh Sulaiman Farouk tí wọ́n jẹ́ mufti Diyar, bàbá fẹ́ kí wọ́n fẹ́ kí ọ̀rọ̀ yẹn ó yanjú lójú program yẹn. Wọ́n dẹ̀ fẹ́ kí àwọn èèyàn mọ intention K1 ló jẹ́ kí wọ́n dá ọ̀rọ̀ yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá wa Ayọ̀délé Ismail, anybody tí ó bá ti láyọ̀ kan kọ̀ọ̀rọ̀ yí wá. Bẹ́ẹ̀ ni. So àfáà tí ó bá tó tán kọ́ dángájá ẹni tí mufti dálẹ̀ níwájú K1 the Ultimate yẹn, tó bá jẹ́ èèyàn kan lásán ni, wàláì K1 ó fi pa, K1 máa fi pa o. Tó bá jẹ́ pé èèyàn kan lásán ni tí ò ní kàn, tí ò lé, tí ò ní fọ́n lẹ́ẹ̀kan náà lọ́dárú ọ̀rọ̀ yẹn kalẹ̀ níwájú K1, K1 máa fi lu ẹni yẹn pa. Ṣùgbọ́n Sheikh Sulaiman Farouk Oníkíjìpá, mufti àgbà, kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi wọn ogun. Olówó ni wọ́n, ọlọ́lá ni wọ́n, wọ́n dẹ̀ láyọ̀ ọkàn, wọ́n ní ayọ̀ ọkàn. Àwọn ò wọ́n tí ó bá jẹ́ pé àárọ̀ lóore ní tán wá sí mẹ́yẹn, wọ́n àráyè, wọ́n àráyè.
Àwa kékeré tá à ń sọ̀rọ̀ yìí, àwa gan ti busy, àti busy pin. Wàláyì wàláyì, àwa gan ti busy, àti busy pin ju ká wá máa lọ di pampers fàdí ẹ, ká máa lọ síbi ibi òde kan tán àti èèyàn tán ti pè wá gan, mélòó láàárọ̀ yìí lọ òde tí wọ́n ti pè wá gan, mélòó láàárọ̀ yìí lọ. Ọmọ kan pè mí síbi program ẹ̀, ibi naming ceremony ẹ̀ ní last week. Oyún yẹn, àjọ wo oyún yẹn tóyún yẹn tó fi bí ọmọ yẹn ni, tá fi wà lọ́sípítù lájẹ ní àjọ ń wo oyún yẹn tá fi bí ọmọ yẹn ni. Ó níye ìgbìyànjú tá a jọ ṣe lórí oyún yẹn kan tó bí ọmọ yẹn. Ọmọ yẹn wá dúró pé dandan mo gbọ́dọ̀ attend the program yẹn. Nígbà tó tó di àárọ̀ ọjọ́ ìkómọ, ó tún pè mí pé bó ni mo ní mò ń bọ̀, kọ́ má wọ̀rí. Wàláì mi ráyè lọ dísìn ẹ̀ tí ìmọ̀ bí mo ṣe fẹ́, bí mo ṣe lè yọjú sọmọ yẹn, torí mi ń padà ráyè lọ. Nǹkan pọ̀, ọ̀nà pọ̀, níta fẹ́ ṣe pọ̀ ju ká máa wá bí ọlọ́mọ lọ. Gbogbo àfáà tó jẹ́ pé ibi ọlọ́kùú, ibi ọlọ́mọ níbi ń lò gbèsè ayé rẹ̀, wàláì yóò padà kábàámọ̀ lọ́jọ́ iwájú, lọ́jọ́ alẹ́. Ó máa padà kábàámọ̀ lọ́jọ́ alẹ́. So tó bá wá jẹ́ pé tí K1 ń ṣe yẹn, tó bá jẹ́ pé èèyàn ò lè fi mufti pa, mufti ìṣẹ́ntẹ́ èèyàn lè fi pa, mufti ìṣẹ́ntẹ́ èèyàn lè fi pa, ó fi ra rẹ̀ pa ni. Torí pé àkọ́kọ́ náà, Sheikh Sulaiman Farouk, wọ́n ìsáré fi pa, wọ́n kì í sáré fi pa, wọ́n àsìnú àbá àti ṣẹ̀ṣẹ̀ ń wóde kiri, wọ́n àsìnú àbá tó ń wá pé mo fẹ́ hàn kiri. Ara ara. So nígbà míì ntẹ̀yàn ntí gbogbo ayé bá ń sọ, téèyàn mọ̀ pé ó lè gbé èèyàn ṣubú, èèyàn á máa ṣe sọ́ọ̀rì lórí ẹ̀ o, èèyàn á máa ṣe sọ́ọ̀rì lórí ẹ̀, èèyàn á máa ṣe sọ́ọ̀rì lórí ẹ̀. Èèyàn gbọ́dọ̀ gágágá kí sọ́ọ̀rì ọ̀wá tóbi jùlọ. So aspect mi ò mo ní mi fẹ́ ọ̀rọ̀ ló máa ń kó mo kó mo rò wá, mi ń ṣetán láti sọ̀rọ̀ lórí K1 lọ títí, ṣùgbọ́n àkíyèsí lèmi kàn ń pè wọ́n sí, torí pé àwọn ìṣesí kan ń bẹ tí máa ń fẹ́ dàbí ẹni pé èèyàn jọrọ èèyàn lójú, àwọn èèyàn tí máa ń sọ. Ṣùgbọ́n lópin ìgbà tí bàbá Mufti ti dìde tí wọ́n ní kẹ́ ẹ kàn make apology, kò sí tó burú nínú kẹ́ ẹ sọ pé à ní tí mo sọ yẹn o, tó bá bí èèyàn àfáà kan nínú, ẹ má bínú o, mo tọrọ àforíjì o. Kò sí tó burú mbẹ̀, kò sí tó burú mbẹ̀. So màá kàn rọ K1. Tó bá dijọ́ mi, ó yẹ kẹ́ ẹ make apology yẹn. Tó bá dijọ́ mi, ó yẹ kéke, ó yẹ kẹ́ wọ́n make apology yẹn. Ọlọ́run ti gbé yín ga náà o, Ọlọ́run ti gbé yín ga náà. Ọ̀rọ̀ tẹ ń tẹ́ ẹ sọ, ẹ sọ, ṣùgbọ́n lánìyàn pé àwọn kan lè fi ń bá wí, ẹ fi bá àwọn kan wí. Brọ́dà wa Ayọ̀délé Ismail, wọ́n ní kí n wáyè fáwọn o, táwọn bá fẹ́ sílé àwọn ẹlẹ́dẹ̀ ìdú Ọ̀ṣun lèmi náà wà lẹ́gbẹ̀ẹ́ dẹ́ńbì kọ́lọ́ ń jẹun around tí màá ti travel out, tí màá ti wà ní Canada nígbà yẹn, tàbí kí n wà ní Switzerland. So tọ́lọ́ bá kádàrá kí n wà Nàìjíríà táyè bá wà. So bàbá K1, ẹ dákun, ẹ máa ní sùúrù, ẹ dẹ̀ máa ṣe àtúnṣe lórí ntí his apology is not needed again. So ọ̀rọ̀ yẹn ti lọ fà gan, táwọn àfa, ọ̀pọ̀lọpọ̀ àfa bínú, wọ́n bínú. Èmi ò bínú o. Táyé gbogbo àfa bá ń bínú rí pé àwọn ọ̀gá wọn àgàràn kalẹ̀. Èmi o, K1 The Ultimate, ọwọ́ mi rí, èmi ò bínú, mẹ́ ń bínú. Kódà tí nǹkan mẹ́ẹ̀ bá ń bẹ̀rẹ̀ níbi pé àwọn ń ganá kalẹ̀, òkú tútù, òkú tútù, ẹ ti yá asáré fòde bí olókùú.
Ọmọ ga ọmọ ṣe fún yín o. Ṣé ẹ fẹ́ lọ jòkùn tútù ni? Àwọn èèyàn mà lé o. Ní tẹ́ rí lórí atẹ́gùn, tẹ́ rí lórí atẹ́gùn tí K1 ló gbé fóònù ló pè yín ni pé sàlámù alẹ́kùn àkànlá o, ẹ dákun, ìyá mi kú, ẹ máa bọ̀ o. Sọ pè yín ni? Kò pè yín nà o. Kò pè yín nà o.
Salamu alaikum.
What's up lẹ?
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀ o.
Yes, sir.
Now.
Alákòóso bá ń sọ̀rọ̀ náà lálẹ́ àná.
Mo wà lórí program, ẹ jẹ́ kí n pè ń padà.
Okay. Sir.
Ẹ yá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà. Tó bá tiẹ̀ wàá máa jòkú, ìwọ tó bá jẹ́ kókù lọ máa ń jẹ, máa farabalẹ̀ farabalẹ̀ jòkú yẹn, wàá farabalẹ̀, wàá jẹ́ kí wọ́n sin òkú yẹn tán, wàá jẹ́ kó di bí ìjọ́ kẹta, ìjọ́ kẹjọ kó tó yọjú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà níbi ọlọ́mọ tó ò ti mọ̀ wọ́n rí, wàá sáré lọ́ máa kí wọ́n kí wọ́n ewu ọmọ ó ti lọ́ máa sáré bá bàbá ọlọ́mọ bó la ṣe fẹ́ ṣe báyìí. Èmi làáfà àti mi ládùúgbò yìí, dẹ̀dẹ̀rẹ̀ ní ẹni tó bá kẹ̀ ẹ́ fúnra bàbá ọlọ́mọ lọ́mọ wá pè ẹnu ilé. Tí ò bá dẹ̀ kẹ́ ẹ́, ẹni bàbá ọlọ́mọ bá fẹ́ pè ọ́ máa pè é. Èmi làáfà ṣe é mọ̀ mí, èmi làáfà àti mi ládùúgbò yìí, kò ní yí ọ wèrè. Ẹ kàn ń bójú wá jẹ́ ẹ̀kọ́ máa ń kéwú, ẹ ṣe kankan, ẹ kì í ṣe pé bóyá nǹkan máa ń kéwú, ẹ dájọ́, ẹ níjọ kankan ládùúgbò lẹ́yìn pé kọ̀ọ̀kan máa wàá kàn máa rìn kiri ayé, wàá máa ẹni olóyún ìwọ lọ́mọ, ìwọ lọ́mọ, ẹni oyún ẹ̀ pósù 2 ìwọ lọ́mọ, ẹni ó kú, ẹni ó ṣẹ̀ṣẹ̀ kú ìwọ lọ́mọ. So K1 the ultimate, bàbá ò jẹ̀bi o, bàbá ò jẹ̀bi o. So àwa àfáà ní ká mọ̀ àwọn ara wa. Inna li ilma, inna li ilma yuta wàlàyàtì. Tí wọ́n bá ní ìdí ìmọ̀ tí ń bẹ lára rẹ̀, wọ́n á wá bá ẹni. Tí wọ́n bá ní ìdí ìmọ̀ tí ń bẹ lára rẹ̀, wọ́n máa wá bá ẹni. Ìwọ kọ́ ni wàá lọ máa bá wọn pé ẹ dákun, ẹ wá ara tí mò ń ta o, ẹ wá ara tí mò ń ara n tó ń ta yẹn tán bá ti rí i, tó bá wù wọ́n, wọ́n á pè é pé gbé n tó ń ta wá. Tọ́mọ aráyé bá rí n tó ń ta yẹn, tọ́mọ aráyé bá rí, tó bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á pè é gbé n tó ń ta wá, wọ́n á dẹ̀ bẹ́ẹ̀ rà. Tí ò bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á máa bá tiẹ̀ lọ. Ẹni tí ń tà bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á máa pè é. Ìwọ lọ́wọ́ àmọ́ yajúlé olówó kiri, ẹ dákun, ẹ pè wá o, tẹ ẹ bá lóde ẹ à ó ṣe fún ọ o, ó ṣe fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àfáà mi ó ti sọ̀rọ̀ ẹ̀dá wọn nínú ẹbí, láàrin ọ̀rẹ́, gbogbo bí ọba dé kọ́sàmọ́ gbà ni òun kọ̀ mà pa èèyàn náà máa ń ná. Ó ti wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ ní ẹ̀tẹ́, ó ti sọ̀rọ̀ ẹ̀dẹ́ ní ẹ̀tẹ́. Wọn náà máa náwó síra ẹlẹ́ni tí ó máa ná, má ṣera rẹ lẹ́yìn tó jẹ́ pé gbogbo ìgbà ni ó máa gbà lọ́wọ́ àwọn èèyàn. Ìwọ náà máa ná fáwọn kan, àwọn kan ń bẹ tó yẹ kí wọn náà máa ná fún. Nínú mọ́sálásí wọ́n máa gba fíṣẹ̀bílì láì. Àáfàá nìkan, àáfàá ò ní fi fíṣẹ̀bílì láì lẹ̀. Ó ti bìlí pé ohun àtọ́lọ́run làwọn jọ ní mọ́sálásí. Àwọn ará àdúgbò tí ìsáàfà nìkan náà gbọ́dọ̀ máa sanwó fíṣẹ̀bílì láì. Kódà àáfàá mi ò tún máa náwó fíṣẹ̀bílì láì. Owó fíṣẹ̀bílì láì kọ̀dá ń bẹ́ o, kọ̀dá ń bí owó yẹn o, lọ́yà tó máa jí náà ń bẹ̀. Gbogbo àwọn ìṣesí báyìí, ìṣesí burúkú ni. Káàfó ní kó gbé sọ́kàn, kó wà lọ́kàn àfáà pé gbogbo ibi tóun bá ti dé láyé o, àfi kó máa gbà lọ́wọ́ àwọn èèyàn bẹ̀. Gbogbo ibi òun bá ti dé o, òun ò ní, kò sí ráìtì fóun láti máa ná fún àwọn èèyàn. Intention burúkú tí ò dáa ni, èrò tí ò dáa ni, èrò tí ò dáa ni. Gbogbo àwùjọ tó bá ránjẹ fún ẹ̀wọ̀n náà, ránjẹ fáwọn èèyàn, ránjẹ fáwọn èèyàn. Kódà tó bá lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé ọ̀rẹ́ tí tó ní ọmọ ṣàdúrà fún ọjọ́ tó bá ń ṣe nǹkan, tó bá ń ṣe nǹkan kan, ìwọ náà tún donate fún ní nǹkan, fún ní nǹkan. Bó fún lówó, ra nǹkan kan fún bí ẹ̀bùn, ra nǹkan kan fún bí ẹ̀bùn.
Eléyìí yóò máa jẹ́ káàfọ́ òní yìí lọ́pọ̀lọpọ̀ àyè tí wọ́n bá ń dé, wọ́n máa wá ganu àwọn àlìganu sí, wọ́n máa ganu kalẹ̀ káàkiri gbogbo ibi tá ti pè wọ́n àti ibi tá ti pè wọ́n. Ẹ jẹ́ àlọ́ wà very very careful. K1 àwọn jẹ̀bi o, K1 àwọn jẹ̀bi. Ẹ má jẹ́ ká bú K1 lórí ọ̀rọ̀ tó sọ, kò jẹ̀bi. Àáfàá tí bá ń ganu kiri, kò sọ̀rọ̀ rẹ̀, má ganu kiri mọ́. Ibi táwọn bá ti pè ọ́, má lọ, má dojú tì wá, òun dojú tì wá. Gbogbo ẹ̀yin àáfàá tẹ́ ń ganu kiri, tẹ́ ẹ sẹnu bí ẹnu ọlọ́bọ̀bọ̀, tẹ́ ń ganu kiri. Ẹlòmíì ganu, ó ganu títí títí, etí ẹtí ó ti rí jẹ́rán, ó ti dẹ̀ẹ́lẹ̀. Ẹ lọ sọ́ra yín. Ẹlòmíì ganu títí títí, ó ti ń datọ́. Máa ganu kiri, bọ́lẹ́lẹ́ yọ ganu lọ́bẹ̀, bọ́lẹ́lẹ́ yọ ganu lọ́bẹ̀, bọ́lẹ́lẹ́ ibi tán sápè ẹni mo wá fò kiri, máa fò kiri. Wọ́n ti rí ọ́n bí, wọ́n ti rí ọ́n bí, wọ́n ti rí ọ́n bí. Whereas ibi tó ń lọ yẹn, wọ́n àmọ́ ẹ́, wọ́n àdẹ pé ẹ́. Ẹ̀sìn lọ́yọ̀ yìí, kọ́lọ́ ń dákun kó má fi wálẹ̀. K1 The Ultimate, ẹ̀yin náà ẹ ṣe jẹ́jẹ́, ẹ tẹ̀ jẹ́jẹ́ o, ẹ tẹ̀ jẹ́jẹ́ o. Ọlọ́run bá wọn máa dó tẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní fi wálẹ̀ o.